Ó mà ṣe o, wọ́n yìnbọn pa olùkọ́ fásitì Ìbàdàn. Inú ọ̀fọ̀ làwọn aláṣẹ, òṣìṣẹ́ àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì Ìbàdàn wà báyìí pẹ̀lú bí àwọn ọ̀dájú èèyàn kan ṣe yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ wọn, Ọ̀jọ̀gbọ́n Ọpẹ́yẹmí Ajéwọlé, tí wọ́n sì tún gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lọ. Lásìkò tó ń darí lọ sílé ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Aláròye gbọ́ pé níbùdókọ̀ tí wọ́n ń pè ní Olóròóró lọ́nà UI sí Ọjọ́ọ̀ nígboro Ìbàdàn làwọn eruku náà ti fi ọ̀kadà dábùú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tó ń wà lọ níwájú, tí wọ́n sì yìnbọn mọ́ ọn. Lójú ẹsẹ̀ ni wọ́n ti wọ́ ọ sílẹ̀ nínú ọkọ̀ náà, tí wọ́n sì gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla rẹ̀ sá lọ. Ẹni tọ́pọ̀ àwọn ẹgbẹ́ tó ń pè ní Ìrókò yìí ni wọ́n sọ pé oníwà pẹ̀lẹ́ àti onínúure èèyàn tó sì jẹ́ aláfẹ́ tó kó ẹni gbogbo mọ́ra ni. Ọ̀jọ̀gbọ́n Ajéwọlé tó jẹ́ olùkọ́ ẹ̀ka ìmọ̀ nípa ọ̀gbìn igi láwùjọ yìí ló ti fìgbà kan jẹ́ alákòóso àgbà fún ọ̀kan nínú àwọn iléègbé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní Nnamdi Azikiwe House. Ọ̀kan nínú àwọn akẹgbẹ́ olóògbé yìí nídìí iṣẹ́ olùkọ́ fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún akọ̀ròyìn wa. Ó ní lóòótọ́ ni o, Ìrókò ti kú, lólóròóró ni wọ́n pa á sí tí wọ́n sì gbé mọ́tò ẹ̀ lọ. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.